Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbàwé ní Canada ju omi lọ, cause Canada máa ń fast. Ṣe understand? Bá ti ní story tẹ̀lé gbélé Canada máa tè fún yín. This same thing with this lady, ibi tó ń lọ, Ọlọ́run àkúlọ́wọ́ ṣiṣẹ́ pọ̀lọ́. Àwọn tó wá síbi náà pọ̀lọ́mọ ni o, ẹni mi ọmọ àtọkọ ẹni mi ọmọ mẹ́rin tọ́wọ́ láti Brazil tó cross lọ síbi tó wọ̀n. Wọ́n dẹ̀ sọ yìí desert tó rìn, wọ́n sọ yìí òkè kan, ọ̀bùrọ̀ mi ròyìn ó ní òkè kan wà, òkè ní 5 hours lè máa fi rìn, 5 hours nínú omi kékeré, wọ́n máa rí ocean ńlá. Different thing. I wish is at home, ó ti lọ bí iṣẹ́. Kò easy kọ́nà kún wa lọ ṣe. Ọlọ́run àfin ṣe bọ̀dà láti ẹ ṣe ìgbà gbogbo wa náà àmàrẹ́ mo sọ pé solution tó pé náà ni.
Ẹ ṣé gan, thank you.
Ṣé mi ní sẹ́yìn announce?
Announce kí ni?
Àwa àti ibà Lagata fẹ́ ṣe press conference ní UK, but àti mú date, but a máa lọ bá MP sọ̀rọ̀ nígbà tí.
Alright, èmi lọ tó bá dọ̀là lágbára Ọlọ́run. Ẹ JJ.
2 years.
Wow, so you've got a lot of experience then, eh?
Ẹ káàárọ̀. People.
Yeah.
Yeah, for sure.
Are you mute, please?
She's being very
Thank you.
Mo kí everybody onílé, everybody, I greet everybody. Nǹkan tí àǹtí yẹn sọ nísìn àti nǹkan tẹ́yìn náà sọ ló jẹ́ kí n wá sókè. In life, naturally in life, mo sọ sínú comment section, mo ní no risk, no guts, no glory. Gbogbo aláyé yìí, tẹ́ bá lọ wo the successful men and women of the world, they are potential risk takers. And as what do you want, baby?
The discharge is him and the nurse is come.
Okay, that's fine. I'm on a live short chat. So bí mo ṣe ń sọ lọ, ẹ sọ nǹkan lẹ́ẹ̀kan, ẹ ní pé àwọn kan wá láti Canada wá sí America. Nígbà tẹ́mi ń bọ̀ lọ ní United States, inú plane mo ti gbọ́ nípa Canada. I'm going to make everything very fast so that I lè mọ the risk tó wà inherent and nǹkan tí ìjọba Canada sọ fún mi nígbà tí mo dé level pé mo ń sọ story mi. So when I was on the plane, because mo naturally mo ní phobia fún height, anything height mo hate it. So but tó fi take off, tá fi dé US, mi ò díjú mi báyìí, mi ò mú mi ṣe anything because I was just scared pé, ah, Ọlọ́run má yẹ kéèyàn kú báyìí. So there were two people behind me. Mo fẹ́ lè sọ pé bẹ́ẹ̀ pé àwọn tọ́lọ́run bá lò fún mi gẹ́gẹ́ bí áńgẹ́lì mi nìyẹn. Bóyá dúdú ni wọ́n o, bóyá funfun ni wọ́n o, till tomorrow I do not know. But they were actually talking about Canada, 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 and how peaceful Canada is, and Canada's provision for, very good provision for mothers and children and elderly people and all that. So gba tí mo dé JFK, ẹni tó máa gbé mi, wọ́n ti gbalé sílẹ̀ fún wa, wọ́n ti bá bó ṣe ń sọ, bó ṣe máa ń sọ, wọ́n ní wọ́n ti get ṣọlá ṣọlá and all that sílẹ̀. Ẹni ẹ wá ń pè mí pé, "Àjẹkẹ́, where are you? Where are you and the kids?" Blah blah blah. Èmi dẹ̀ ti gbọ́ ní ìgbà tí mo wà nínú plane, àwọn méjì tó ń sọ̀rọ̀ lẹ́yìn mi yẹn, ìpè yẹn ní tóun bá ti dé ibi tóun lọ o, òun máa lọ sọ fún èèyàn kan pé, ah, kò òun ti wà, ó ti wà láyé United States for like 10 years, kò tí ì rí ìwé ìgbélùú gbà, kó gbẹ́rù ẹ̀, àwọn àtàwọn ọmọ ẹ̀ àtọkọ ẹ̀, kó máa lọ sí Canada o, blah blah blah. So ìkejì yẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀. It was like wọ́n bára wọn sọ̀rọ̀, but they didn't know that somebody was actually listening, pé èèyàn kan ń gbọ́. And kò ní kẹ́ mò ń eavesdrop. No, I wasn't actually eavesdropping, but because I was conscious of my environment, because I was scared. Ẹ̀rù ń bà mí pé, ah, Ọlọ́run, because turbulences yẹn pọ̀ gan gbẹgbẹgbẹgbẹgbẹ nínú plane yẹn, so ẹ̀rù bà mí, mi ò sùn. So gbogbo tí wọ́n ń sọ, ó wá ń wọ, ó dà pé mi torí mi gan ló ṣe ń sọ, ó wá ń wọ inú ọpọlọ mi, ó ń wọ etí mi. And I just reached out into my bag, I brought out my pen and my paper, and I wrote everything tí wọ́n sọ, from kíníkan kíníkan, JFK Airport, take a cab to kíníkan, drop at kíníkan, go to kíníkan, and I wrote everything. But one thing kept telling me wípé wọ́n sọ wípé there is peace in Canada. And around that time tí mo wá sí ìlú yìí was when 17 children ni wọ́n kú ní tẹ́ bá rántí story yẹn nígbà yẹn, 17 kids. Please, am I audible?
Yes, ma. Yes.
17 kids were killed in a school. Ah, and normally gbà tí wọ́n sọ pé èèyàn kan mú ìbọn wá sí school, wọ́n pa ọmọ 17. Mi tẹ̀wọ́n tí state ṣẹlẹ̀ nígbà yẹn ní United States, but I'm sure those United States, wọ́n máa mọ story tí mo ń sọ yìí. Pé mo wá rò lọ́kàn mi ni pé out of those 17 children, what about if three kids belonged to one particular family? Ibo ni kí bàbá àtìyá yẹn ti bẹ̀rẹ̀ out of 17 children in a particular school? So naturally for me, láti kékeré mi, US yẹn for me was a no-no for me because of the level of violence, even though we cannot generalize pé ibi everywhere ló wà violent in the US, but because of the fact pé wọ́n lè gbébọn ní anywhere. So getting to And getting to know about the peace in Canada and the things tí wọ́n sọ actually made me, ah, mainly I came down, not to clear everything. I just told my kids, "Guys, let's go to Canada." And my kids were like, "Mom, really?" Mo ní, "Yes. While you guys were asleep, I heard this, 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 this." Meanwhile, while I was talking to my kids, somebody was actually calling me on the phone, my husband's friend. Pé, "JK, ibo lẹ wà? Which part of the airport lẹ wà? Káwọn wá gbé wa." Mo ní, "Uncle, ẹ má worry, sir. Plans to change." And it was like, "Plans will not change?" Mo ní, "Ẹ má worry, we are going to Canada." And it was like, No, JK, kí ló mean gbogbo kí náà kan blah, blah." It was just talking, blabbing. He actually, the devil actually wanted to use him as an instrument of fear láti jẹ́ kẹ́rù bà mí. So what did I do? I just cut the call. I said, mo dẹ̀ porúkọ ọmọ ní lágbájá, ẹ ṣé gan, thank you so much for bẹ̀ ṣe dúró tì wá and all that. Ẹ àwọn tí gbalẹ̀, wọ́n ní ẹ má wulẹ̀ worry, ẹ má wulẹ̀ worry, ṣèbí àwọn aláṣẹ ìdánwò sí yín, ẹ má worry, ẹ má worry everything. Bí mo ṣe pa fóònù yẹn nìyẹn. And I told the kids pé wọ́n ní pé Canada tutù gan, and èmi ò dẹ̀ débẹ̀ rí. So wọ́n ní pé Canada tutù gan. So guys, let's go back to the washroom. Let's go get dressed. I lọ wọṣọ, I'll try dress warm. It was so windy and it was even a snow day. Bí mo ṣe mú pépà tí mo mú, don't forget pé ibi tí wọ́n ń sọ pé Canada, mi ò débẹ̀ rí o. Àwọn tó ń sọ yẹn, mi ò rí wọn rí o. But I just followed my instinct. I just felt that pé anyway, right from mo ṣe dàgbà ń tèmi, I've always been a risk taker. I have always, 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 because nothing in life is certain. Gbogbo wa ń jáde nínú ilé wa, a sọ pé a máa fi pot ọbẹ̀ sílẹ̀ nínú ilé, à ń lọ bí iṣẹ́ tàbádà, a máa sọ pé, "Ah, lágbájá, I will see you tomorrow." Tomorrow is not certain, but we are only just talking based on our faith, based on pé, ah, Ọlọ́run á ṣe. Those that died this minute, they have plans for tomorrow, but gbogbo wa, faith la máa fi ń live. So like I was saying, to cut the long story short, I followed the description bó ṣe sọ, take a bus to kinní kan, take a cab to kinní kan kan. To cut the long story short, that was that same day tí mo ní kí mo lọ sí United States was when I entered into Canada. At the border, àwọn ọlọ́pàá máa bè lọ́wọ́ wa pé you are kinní kan kinní kan kinní kan, you are kinní kan kinní kan, you are under kinní kan kinní kan, afẹ́ seek asylum ni. So when I got there, I was questioned. Wọ́n máa interrogate wa pé wọ́n máa record.
Tàbí sáré sọ fún Victory pé à ń lọ, pé kó wá fojú tó lé.
Ẹ jọ̀ọ́ ń pẹ́, ẹ má bínú sọ, ẹ bá mi mute. Thank you, sir. So at the border, we were being questioned pé and right there, níbi tí mo ti dé, ibi tí mo ti máa wọ mọ́tò Canada, as in to United States, I mean from United States to Canada, I met lots of people. Tẹ́kẹ̀ we got talking, I mix up. Tẹ́bi àwọn èèyàn sọ pé, ah, gbà wọ́n sọ pé ibo ni mo ti wá, tẹ́yàn bá wà nílùú òyìnbó, tó bá rí àwọn tó jẹ́ pé ó ń sọ Yorùbá, àwọn tó ń ṣe àwọn tí ò gbádùn, àwọn kan àtẹ́pẹ́ tó bá ti lè pé Yorùbá ní ẹ̀ báyìí sọ máa form, àwọn máa ṣe pé àwọn kì í yàgbẹ́, àwọn kì í ṣe àwọn tó ń sọ Yorùbá yẹn, èmi náà mix pẹ̀lú wọn pé wọ́n tẹ̀ ń sọ ìlú mi, wọ́n sọ̀rọ̀ ìlú mi, wọ́n jẹ́ dúdú yẹn. That gave me that peace. So I mixed with them and I got to know pé many of them gan wà níbi tó pé 10, 15, 20 years in the United States. Wọ́n lówó yẹn lọ́wọ́, they are making their money, but wọ́n ò ní pálí, wọn ò níwèé, but they all just want to just go to a place like pé ọkàn wọn máa balẹ̀, wọ́n á lè níwèé. So we mixed up along the line. But that day, the Canadian border, and the police were interrogating us, asking me questions. And this is where my point is. This is my point now. And that was what I told the policeman at that particular moment, that no God, no risk, no glory. So they asked me, "How did you get to know about the Canadian border? Was it on YouTube? Were you told by your friends? Were you told by one institution or the other?" And I told them right there, I was not told by anybody. I actually planned staying in the United States, but on a second thought, I changed my mind based on what I heard on the plane. And they were like, àwọn méjì, àwọn ọlọ́pàá méjì funfun ni wọ́n tape nǹkan tí mò ń sọ, wọ́n kọ, wọ́n make notes. Wọ́n dẹ̀ wojú ara wọn báyìí. Wọ́n ní, "Madam, we are not here to joke. Please, this is serious business." But then with due respect, Mars and SARS, do I look like I'm joking? Ẹ má bínú. Mo ní, I'm not joking either, sirs. I mean, I'm not joking either, sir and ma. Do I look like I'm joking? Mo wá ní pé no God, no glory, no God, no risk, no glory. Mo ní, "Sir, ma, can you beat your chest affirmatively that you are going to walk out of this building alive? Anything can happen this moment. This entire building could collapse on all of us and we all die this instant." Mo ṣe ṣàlàyé fún wọn bí mo ṣe wọ̀. That was at that particular instance lọ sọ fún mi pé, "Welcome to Canada," láì lọ fún hearing. Thank you, guys. So no God, no risk, no glory. Ẹni tó bá fẹ́ ṣe nǹkan láyé yìí must be a risk taker. Nothing is certain, nothing is sure. Ọlọ́run àfọwọ́.
100%. You are right. 100%. No risk, nothing.
Happy sexy.
Adesexy. Tọ́, that is that about that o. Thank you for your
JK, kí ló dé tẹ wá bọ́lẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ CQ Beauty báyìí? Ẹni mi ni mi jẹ́ kí bọ̀dà láti dá yín lóhùn. Wọ́n lẹ ti fẹ́ ra CQ Beauty fáwọn wípé mi jẹ́ kẹ́ dá wọn lóhùn, ẹ dẹ̀ bọ́lẹ̀.
Uncle Líle, wọ́n ní pé bàálà tí ló máa rà fáwọn.
Tó bá dọ̀la, a máa tún pàdé jàre, ẹ jẹ́ máa lọ. Mo náà lè tó ń bíbá.
Wọ́n ní pé bàálà tí ló máa ra CQ Beauty fáwọn.
Ẹ
JK, ṣèbí JK ló sọ bẹ́ẹ̀, ṣèbí wọ́n ní pé ẹ máa ra CQ Beauty fáwọn.
mo ta CQ Beauty ni. Ṣé o gbádùn ṣá?
Dálàtí.
Yes.
Ẹ̀gbọ́n mi, ṣe ń kémi ìbéèrè kan lọ́wọ́ yín rí?
Ẹ.
Ẹ̀hẹ́n. So nǹkan tẹ́ polówó yẹn yín lẹ máa rà á, jẹ́ kí n jẹ́ náà láyìn.
Mi ì lè ra, mi ì lè ra o.
Dálàtí.
Ah, mi ì lè ra CQ Beauty, mi ì lẹ́mìí ẹ̀.
Dálàtí, ẹ̀rù ń bà yín ni. Èló ni ganan? Èló ni ganan?
Mi ò lè ra, mi ò rà rí. Ìyàwó mi gan-an, mi ò rà rí.
Ó dẹ̀ ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀.
CQ Beauty la máa ń sọ.
Ìyàwó yín gan, mo ti gbọ́, mo ti gbọ́, ti yé mi, ó ti yé mi.
Mo gan wò pé ó yẹ kí n máa gba price CQ Beauty wọn. Olówó ló ń lo CQ Beauty.
Àní ẹ má sọ̀rọ̀ ju, ẹ̀gbọ́n mi, ẹ má sọ̀rọ̀, ó ti yé mi.
Irú yín ló ń lo CQ Beauty.
Ó tún dára tí ó ti ibi tó tó pé ìyàwó mi gbogbo tẹ́ ibi tẹ́ ẹ̀ sọ́dọ̀, ó ti yé mi, ẹ má wulẹ̀ wọrí.
Ó pé ó ti bá mi fà á gan, òun gan ti bá mi fà á pé kí n rà á fóun. Ah, mi ì lè fowó, ó níye tó ń ta blọ́ọ̀kù ní Nàìjíríà.
Ah, Jesus Christ of Canada, na ṣe láwọn Naija mentality.
Ilẹ̀ ṣì wà ní Ìdíròkò. Ìdíròkò.
Bàálà tí, ṣé CQ Beauty wá wọ́n tó yẹn ni?
Ah, Ṣé o gbádùn ṣá?
Onílé o.
Nǹkan tó yẹ pé àwọn tó ń lò gan wọ́n máa ń dúró de.
Onílé o, it is well. So
Máa mọ̀ ń dáhùn.
Tó bá fẹ́ ra bí tó bá fẹ́ ra nǹkan míì, mo lè wo ohun tí mo lè rà, bóyá o fẹ́ ra mọ́tò, ẹ̀hẹ́n, mo lè ra mọ́tò.
Ẹ
Wọ́n ní pé wá fẹ́ ra mọ́tò
ẹ̀gbọ́n mi, má worry, mo ṣe ra mọ́tò ní, má wulẹ̀ worry, mo wà ókè pẹ̀lú mọ́tò.
Ó yá, mo lè fún ẹ nílẹ̀.
Ilẹ̀ níbo?
Nídìí ìrókò ní Sango Ọ̀tà.
Ibi tó súnmọ́ ìyá Mohbad lè fẹ́ fún àǹtí JK.
Ah, ẹ̀gbọ́n mi.
Ibi tó súnmọ́ ìyá Mohbad.
Sango Ọ̀tà ní ilé Ọlọ́run wà. Èmi ò kò sí àwọn nǹkan lé sí banana ice cream.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Lẹ́gbẹ̀ẹ́ Portable ni mo múlé sí, àbí Portable ló wá múlé sẹ́gbẹ̀ẹ́ mi.
Really?
Ah, Portable ọmọ àdúgbò wa ní Sango.
Ẹ ní máa sùn ládùúgbò yẹn, ẹ̀gbọ́n mi.
Àwa náà ní celebrity ládùúgbò wa. Kì í ṣe dandan ká lọ sájà ká tó rí celebrity àbí ká lọ Lẹ́kì. Celebrity wà ní Sango.
It is well.
Portable wà.
It is well. Darati, thank you so much for all you do. A máa rí yín bẹ́ẹ̀ pẹ́ fún wa.
Tó ti lọ sí kìbìtì rí ni?
Ah, ẹ̀gbọ́n mi, cream tí mò ń lò, mi gbọ́dọ̀ sọ iye ẹ̀ ń bí báyìí.
Ẹgbẹ́ CQ Beauty náà ni.
Bẹ́ẹ̀ ni, it is well. Ọlọ́run á fún wa ṣe.
Try, ó yá, lọ try CQ Beauty, lọ try ẹ̀. Ó mọ tó ṣẹlẹ̀. Dúró di August.
Kí ni ẹ sà? Okay sir.
August la máa ṣe half price, half price.
Okay sir.
Dúró di August. So màá dìdì contact CQ Beauty gọ́gọ́ fún ara mi pé àbúrò mi ó fẹ́ pẹpẹ yóyò dẹ̀ ni, pẹpẹ yóyò làbúrò mi. Ó pẹpẹ yóyò, ó pẹpẹ, ó pẹpẹ, ó pẹpẹ pẹpẹ, ó pẹpẹ yóyò, pẹpẹ yóyò.
Onílé, oníléeṣẹ́ rẹ̀ gbọ̀n yín.
Wàhálà wọn pọ̀.
Pẹpẹ yóyò.
Wọ́n ní pé èlò ní CQ Beauty.
Bàbá bàbá àti oní àjàpá.
Wọ́n ní pé
Ọlọ́run yọ ẹ́ tí bá mi kábíyèsí ti kú, tí kábíyèsí ti wàjà. Kó yẹ kábíyèsí ò wàjà ni èmi ni máa lọ fẹ́ fún kábíyèsí Mọdákẹ́kẹ́.
Ta ni ẹ?
Èmi bàbá mi.
Ta lẹ fẹ́ fún? Ṣé mi àbí mi ṣé mi lè bá wí?
Wọ ìwọ ẹ
Ah.
Ìwọ màá kàn ní kó lọ fẹ́ kábíyèsí ni kó lọ máa dákà sí kábíyèsí lẹ́nu ni.
Kofi, God bless you jàre Kofi.
Kí ni Kofi sọ? Kí ló sọ?
Àwọn aládìí àgbọn àdí àgbọn connection làwa ń lò.
Ohun tó máa rí wọn sí tán.
Maintenance ẹ̀ wá expensive gan. Ọ̀ tó bá fẹ́ maintain body yẹn, ah.
Millions of millions of millions.
Ìtorí ẹ̀ mi ò fẹ́ jẹ́ kí ìyàwó mi wọ̀ ọ́.
Yẹn mo máa
Mo yá ní má lo cream Silky Beauty, Silky Beauty. Èmi máa tún sọ fún pé "Kò dáa kó lo Silky Beauty, kò dáa." Ìkan tó bá wọ̀ tán, ó máa ń gbowó lọ àti maintain colour wọn. Ah, ó máa ń gbowó lọ o. Ọ̀tọ̀ ní perfume tó tún máa ń lò. Wọ́n á tún ní perfume kan tó tún máa ń tẹ̀ sí chin chin. Ah, tó yẹ pé tó bá peck wọn báyìí, á dàbí pé kò jẹ wọn.
Ẹ máa ti dobìnrin tán kẹ̀.
Wọ́n á tẹ̀ sí chin chin chin.
Mo gbé pẹ̀lú obìnrin dáadáa.
It is well. Dara Kúṣẹ́, thanks for all you do. God bless you. Ẹ̀gbọ́n mi, a máa rí yín bọ́ ẹ̀pẹ́ fún wa.
Ó ṣe gan, ó tí ó dẹ̀ ṣe àná tí màmá JP International.
Ọlọ́run ló lọ́pẹ́. Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́.
Ikú ọ̀mà ní bàjẹ́.
Nǹkan tí yín náà ní bàjẹ́, ẹ̀gbọ́n mi, nǹkan tí gbọ́ ní bàjẹ́ lórúkọ Jésù.
Nǹkan ò ní bàjẹ́ o. Nǹkan ò ní bàjẹ́.
So Àǹtí yẹn, mi mọ ṣé ọ̀rọ̀ àǹtí mi ò mọ kó tẹ́ decide òun torí àwọn tẹ́ ń sọ, I fell asleep, ọ̀rọ̀ àǹtí Ganiya Òjó yẹn.
Àǹtí
Bọ̀ gbogbo ohun tẹ́ bá ní ká lè ṣe fún ẹ̀gbọ́n mi, mo ẹni wọ́n lọ́wọ́ ẹ ṣe.
A ti Kọ́ a ti decide lónìí, onílé ti decide, wọ́n ti jọ decide now. So
Màá ponílé after the show gbà yẹn torí mi mọ ọkàn, mo kàn join sínsìn ni.
Ṣó ṣe join ni?
Mo ṣe join ní, ẹ̀gbọ́n mi. Mo sọ fún mi pé mo ti padà sí school. Mo sọ fún yín torí ẹ̀mí ṣe ń join bí the last one week or 2 weeks yẹn mọ́. Mo ti padà sí school.
Ó lọ, kí ló tún fẹ́ kà báyìí wọ lọ́hùn? Ṣé kìí ṣe pé law ló fẹ́ kà?
Bọ́dá Láti, báwo lẹ ṣe mọ nǹkan tí mo fẹ́ sọ? Kí ló ń ṣe gbogbo àwọn ọ̀mùwé yìí gan? Ẹ kàwé láti ábídí tẹ fi dàgbà tó ìtẹ fi bímọ, ẹ tún fi school ẹ fáwọn ọmọ ẹ ń sọ ẹ padà sí school, ẹ padà sí school. Kí lẹ tún fẹ́ kà gangan náà?
Onílé, ẹ̀mẹ́pà àwọn Èkìtì a máa ń kàwé gan. Ẹ̀mẹ́pà àwọn Èkìtì a máa ń kàwé gan. Èmi like ẹni mo like ẹ. I don't like to be idle.
Kí ló fẹ́ dà báyìí o? Kí ló fẹ́ dà báyìí o?
Mo ti ṣe social work tán December, mo kàn lọ pick up another immigration consultancy ni mo lọ pick up báyìí sí.
Ah! Wàá lè máa deport àwọn èèyàn.
Ó máa gbéyàn lọ sílé.
Dára tí ó jẹ́ pé deportation lọkọ̀ yín lọ. No, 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 èmi ò ṣe nǹkan burúkú. There are so many good things about it.
Ẹ because tó bá lọ join nǹkan bẹ́ẹ̀ o, ìkan burúkú kan, law ló máa follow, law ló follow.
Ẹ tó bá ṣe nǹkan burúkú, a máa lọ lé ní ilé yá nìyẹn.
Ẹ̀hún náà ni mo sọ pé o ti gbéyàn lọ, o ti gbéyàn lọ náà.
Àti ń gbéyàn lọlé nìyẹn.
Èmi kọ́, Prince, òfin ló ṣe yẹn, kò ń ṣe mí.
Èmi máa máa avoid yín ni o.
Oh my God. Ah, máa gbọ́, mo fẹ́ sọ story kan lónìí. Alhaji Wasiu Ayinde, wọ́n ń fẹ́ màmá kan ní ọ̀dọ̀ yìí ń bẹ̀ yẹn.
Okay, sir.
Wọ́n ní iye ọmọ ń bẹ̀. Màmá yẹn jẹ́ rántí orúkọ ìyàwó wọn yẹn. Màmá yẹn wá bóun náà ṣe lọ kàwé nìyẹn. Màmá yẹn wá lọ rí ìdí law. Ìyẹn ló jẹ́ kí Alhaji Wasiu Ayinde sá fún un ìpè ẹ́ẹ̀ ó lọ rí ìdí law àbí? Are you getting my point? Tí ọkùnrin bá tí obìnrin bá ti kàwé jù, ó máa ń jẹ́ kọkùnrin bẹ̀rù.
Ẹ̀gbọ́n tó máa ń sọ ní family house ọkọ mi lábẹ́òkúta.
Kí ló ń wí?
Nǹkan méjì ló máa sọ ní tóbìnrin bá ti kàwé jù, tó bá tún wá lówó, tó rẹwà, àdánwò ni, Ọlọ́run.
Àdánwò ní fọkùnrin.
Àdánwò kọ́ ọ fọ ẹni tó bá mọ rírì obìnrin báyìí. Kò tó mí, kò kí ń ṣe àdánwò, Ọlọ́run, ẹ̀gbọ́n mi. Ní tèmi ò, kò kí ń ṣe àdánwò, because right now, ta ló fẹ́ fẹ́ nà títì sílé? Tẹ́ bá ọ site yẹn sí, àwọn obìnrin wọn pretty lóòótọ́, but many people are just walking around with nothing, as empty barrels. Tèmi bá jẹ́ ọkùnrin, kò ń ṣe beauty nìkan ni máa wò, kí ló ní lọ́pọlọ? That's me. So tí n bá jẹ́ ọkùnrin, tí n bá pàdé irú obìnrin bíi irú obìnrin báyẹn, I see that person as nothing but a blessing. Obìnrin tẹ́ pé tí n bá kúrò ní
Àti wá ìtẹ̀ ṣe ń ṣe báyìí, ẹ já náà, ẹ já náà, ah ah.
Kí ni?
Mo ní ẹ já náà, tẹ̀ ń sọ ọ̀rọ̀ tẹ̀ ń sọ, ẹ já náà.
Ẹja náà.
Hello.
Àsìn wọ́n ní ẹwà in town now, pé ń ṣe bí ará oko, ẹ̀gbọ́n mi.
Ẹ já.
Oh, mo já.
Why you Why are you behaving like this?
Okay. Why am I behaving like how?
Tẹ̀ ń sọ cream ó pọ̀ jù, ṣé torí ẹ má jẹ́ sọ̀rọ̀ àǹtí
No, mi ní cream kankan. Mo náà tó bá pupa, even gan Silky Beauty tó ń ṣe cream gan, Ọlọ́run ló mọ iye tó fi ń maintain ní body ẹ̀. Tẹ́ bá rẹ̀ Ṣé ẹ ti rí rí?
Èmi lò ó, èmi lò ó. Gbogbo fine tí márùn tí mo rà, bóyá bíi 300 and something.
Ṣe lè gbé wọn sórí screen?
Jẹ́ ń fi wọ̀n ẹ́.
Ẹ ka wo skin yín mà, àǹtí, má gbára lé wọn.
Skin mi náà, skin mi ló wà lójú bí mo ṣe rí náà nìyí.
Mi fẹ́ rí CQBT, mi tí rí wọn rí.
Ẹ wo.
Wàá rí Silky Beauty ń sìn, mò ń bọ̀.
Nǹkan tí Bùdá láti ń sọ wípé it's expensive to maintain such skin làwọn sọ.
Ó wà expensive, but ayé téèyàn wà ní sèyí gbọ́dọ̀ tọ́jú, obìnrin gbọ́dọ̀ tọ́jú body ẹ̀
Nǹkan tá à ń sọ, ẹlòmíì ní body kò
Táwọn náà ń sọ nìyẹn, àǹtí.
Ó dá fún ẹ kejì.
Táwọn náà ń sọ nìyẹn mà.
Irú èmi ń sìn skin tag mi àwọn nágbà, mo ti béèrè lọ́wọ́ doctor, wọ́n ní kò sí nǹkan tán lè ṣe sí i. Tó bá mo wá notice tèmi pé stress, tí bá ti stress ara mi jù, skin tag yẹn máa jáde ní gbogbo ọrùn mi. Tí bá ti stress ara mi, ó máa wà okay.
Ok, wo ò tí ì rí Silky Beauty.
So then I use it.
Mo order ìgbà yẹn kó lọ Nàìjíríà ni mo order láti UK, so.
Ṣebí ẹ sọ pé ọgbẹ́ ọ̀rẹ́ Àbẹ̀fẹ́mi ni wọ́n, wípé nǹkan tó mú Àbẹ̀fẹ́mi ni CQBT.
Ẹ.
Ẹ sọ fún wa nígbà yẹn pé nǹkan tó mọ Àbẹ̀fẹ́mi ni CQBT.
Ọ̀rẹ́ ẹ̀ ni.
Ok.
Àǹtí Mariam, ṣebí Nàìjíríà lẹ́yìn wà ní yín, Àǹtí Mariam?
Mi onílé, kí lẹ sọ sà?
Ṣebí Nàìjíríà lẹ wà ní yín?
Rárá, mo wà láàkàrà, Accra ni mo wà.
Àti ṣé àwọn fún ara wọn lórí làwọn as model àbí?
Prince, kí ló wí, JK?
Wọ́n ní àwọn fún ara wọn nìyẹn tó ní company fún wa lọ́tún lóra wọn as model àbí?
Ẹ nà CQBT gangan lélẹ̀.
Àwọn lọ́lọ́ dàbí màmí wọ́tá yìí.
She's pretty.
CQBT gangan nìyẹn.
That they are not.
Anyway, gbogbo àwa tá wà Nàìjíríà.
Ẹ wo mi ò fi yín lẹ̀. Onílé, everybody, mo kí everybody o.
Onílé
All right, ma JK, gbogbo àwa tá wà Nàìjíríà, ẹ jọ.
Onílé lọ ra cream fún Mama T. Onílé ra cream fún Mama T.
Àdí àgbọn Àdí àgbọn táwa ń lò ń bí ó ń bá wa lára mu. Ẹ ṣe.
Ìwọ ló mọ̀.
Ẹ lo CQ Beauty.
Lọ́ra fún Mama T. Lọ́ra fún Mama T.
Ẹ fi $300 rà, ẹ fi 350 rà. Tí bá ti bọ́ síta nísìnyí, tí mo ti gbọ̀nà Abẹ́òkúta kọjá, tí mo ti rí àdí àgbọn, tí bá lò sára mi, ara mi máa jọ̀lọ̀, ó máa fresh, ó máa dán.
Àwa máa
Ẹ ṣe. Ẹ lè fún wa ní depression pẹ̀lú CQ Beauty, ẹ lè depress wa.
Lọ́dọ̀ la máa jọ ní lágbára Ọlọ́run.
Mo tún lo coconut oil nítorí gbogbo ara mi máa ń funfun ni.
Ó ní àlè fún wọn depression. Dára tí ó dàbọ̀ o.
Mo lo coconut oil, mo máa ń mix ẹ̀.
Jẹ́ kó máa já ẹ wà máa tiẹ̀ jẹ́ mo fẹ́ jẹ́ kó try CQ Beauty, ó máa bá ẹ lára mu. Tó bá ti di August 6, I will let you know.
Ok, August àbí? Ok, mo ti gbọ́. Mo ti
Wow, CQBT wá fine gan ṣá.
30% ìgbà ló máa ń ṣe 50%.
Ok, that's fine, sir. Ok.
CQBT ló lọ dàbí màmí wọ́tá yìí.
January, February.
Àwọn èèyàn tó ń lò ń sọ̀rọ̀ dáadáa ń pa ẹ̀ náà. The cream is actually good. Wọ́n náà ní branch náà ní Ìkẹjà, wọ́n náà ní branch ní Ìkẹjà.
Ọlá pé
So ẹ jọ, ẹ má kàn máa ṣiṣẹ́ kẹ má túnra ṣe o. Ẹ patronize CQ Beauty. It is a very good cream, it is a very good one. Táwọn náà bá lówó ẹ̀, a máa rà, ara wa lè jọ̀lọ̀. But àwọn ẹ̀yin tẹ́ ẹ ti ní, ẹ má kàn ṣiṣẹ́ kẹ má tọ́jú ara yín o. Ẹ patronize CQ Beauty. God bless you all.
Thank you.
Thank you.
Onílé. Daniel, ẹ sọ̀rọ̀ kí n máa lọ. Ah, ẹ má gbé ọ̀rọ̀ lé mọ́. Daniel, Daniel, tọ̀ kàjẹ́ bó ṣe jẹ́ o. Tó bá dọ̀la, máa jọ ní.
Ẹ jọ̀ọ́, CQBT ṣe 30%.
All right, sir. Thank you so much, sir. Ó dàárọ̀ gbogbo ilé o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sọ̀rọ̀ tí.